Adékúnlé propose.
My one and only.
Ibo ló ń lówó oúnjẹ mi dà? Láti ìjẹta.
Àbí tí mo yẹn fẹsẹ̀ rìn tí mo kọ́kadà, ṣé inú ẹ̀ ń dùn sí
Àtàwọn wèrè tó ń kó kiri, gbogbo wọn lọ́jọ́ máa gbowó àbí?
Nígbà wo lẹ́yìn méjì mọ̀ra yín tó ti sáré di pé ẹ ti ń.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lọ́jà kí Ṣàngó tó wo mọ́kẹ́lẹ́ kó tó dohun àmúṣẹ̀yẹ.
Àwọn lè sign fún ọ̀rẹ́ wa ni.
Ẹ mú wá jẹ́ kí sign.
Ní tí mò ń sọ ni pé a nídìí ọkùnrin tó lè sign, obìnrin ò lè sign fún.
Ọkùnrin ló máa sign.
Ẹ ń pé ọkọ ẹ.
Èní ló pé 15 days Tádékúnlé ò ti wálé mọ́. Mo ń pe nọ́mbà ẹ̀, kò gbé. Mo ti drop different message, kò reply ẹ̀. Mo pe àwọn ọ̀rẹ́ ẹ̀, wọn ò rí.
Relationship ẹ̀gbọ́n sábúrò ó yàtọ̀ sí ọkọ síyàwó.
Wọ́n sọ fún mi pé òun ṣe káwọ̀ sí ìbáyọ̀.
Ọ̀rẹ́ mi, kò yé mi mọ́.
Igi tó ń so owó, tó ń so ọlà fún yàn, èyàn ò sì mú igi náà kó sì là dànù.
Ẹ kó lórí burúkú lẹ́yìn méjèèjì, ayé ẹ̀jẹ̀ máa bàjẹ́.
Ọ̀rọ̀ tó wá wà lẹ́yìn sìn ẹ̀ẹ́bí ta ni.
Adékúnlé ó kó ku o, àmọ́ ṣá, obìnrin, ha, obìnrin, obìnrin.